Ẹ̀yin èèyàn mi, ẹ wò wọ́n wá ní èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí. Bẹ́ẹ̀ ni ṣẹ́ni máa play fídíò kan fún wa nísìn. Ẹ rí ibi tí àwọn bàbá bàbá Èkìtì, ẹ wò, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Tó bá sọ pé èèyàn ń ṣiṣẹ́ takuntakun, ah, in fact, bàbá Èkìtì wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ọlọ́run á dẹ̀ bá mi lọ́rẹ̀ mi wọn, ibi ò ní ṣẹlẹ̀ sí wọn láṣẹ Elédùà. Ẹ wá wo ọ̀dọ̀ àwọn ọba tí bàbá Èkìtì lọ, kẹ wá gbọ́ ohun tí àwọn ọba gan sọ. Ọba Johnson Adéròyè, ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Mo wá ní kó má jẹ́ pé mi nìkan ni mo máa gbọ́ ni mo máa enjoy ẹ̀. Ẹ jẹ́ kí n wá fẹ̀yìn èèyàn mi náà, kẹ́yìn náà wá gbọ́ ohun tí ọba yìí tí wọ́n sọ. Ó yá, ẹ jẹ́ kí a jọ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
A ṣe nílẹ̀ yìí, we won't have anything to point to, ṣùgbọ́n wọ́n gbọ́n nígbà yẹn, wọ́n kọ́ru Cocoa House, wọ́n ṣe first television station in Africa, wọ́n ṣe Liberty Stadium, wọ́n ṣe àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń fowó súnmọ́lẹ̀. Wọ́n ní natural resources ní gbogbo nǹkan wọ̀nyí. Oògùn tá ńlá tá a fi ń gbin nǹkan lóko, tá à ń ṣe ọ̀sìn, ṣé natural resources ni? Nígbà tó yìnbó fi gánlẹ̀, Haúsá débẹ̀, ó gbà natural resources, everything natural resources.
Àwọn ibi tá a ti ń bọ̀ sí gbogbo gold wa.
Wọ́n wa gold ìpòtì àti kọjá ń bẹ̀ sí, wọ́n wa gold, wọ́n wa nǹkan akónú ẹ̀yà ń tarí tó ń wà dání pàápàá débi.
Kìíní ni.
Tourmaline.
Tourmaline.
We cannot continue like this. Ká fìyẹn lẹ̀ fáwọn ọmọ wa pé àǹfààní tó lọ́n fún wa from the past, ká produce àwọn world classified leaders. Ẹ wo Bọ́lá Jíbọ́lá, president Hague, adájọ́ àgbà nílé kóòtù àgbáyé, ọmọ Ògùn State bíi. We have produced figures, international figures in this country.
Fatai.
A lè wà lóko ẹrú pẹ̀lú gbogbo achievement àwọn nǹkan ni a sọ gbogbo ohun táwọn bàbá yẹn ṣe ń dànù ni. Tá a bá fẹ́ sọnù kó ogun wọn má gbé, ó ti kan àwa ọba láti tọwọ́ bọ̀wé tó ń gbé lọ sí United Nations. Tá a fẹ́ fáwọn èèyàn wa nílùú wa ni.
Kó dẹ̀ rí bẹ́ẹ̀.
Eléyìí ń sọ̀rọ̀ ọba kan, gbogbo wa kájọba la ń tọwọ́ bọ̀. A ti ṣe tẹ́lẹ̀ 1616, ọba náà ní kó máa ṣe ìwé kọ̀ọ̀kan. Nísìnyí wọ́n ti bá wa rí.
Kí ló ń ṣe bẹ́ẹ̀? Ok, ṣé wọ́n ṣe ń bọ̀ ni? Fẹ́ ṣé ń dà bàbá ẹ jẹ́ ká wọlé. Wá lọ ẹ wá lọ wá sàfọ̀. Olórí nǹkan.
My sister, ẹ kú àlejò ọjọ́. You still remember that face? Hmm? You came the other time and you entertained us, you ate pounded yam.
Kábíyèsí.
Ẹ̀yin èèyàn rí à. A kì í tọ̀wọ̀tọ̀wọ̀. Àwọn náà ti dáhùn tó sọ. Kí n fi ṣáàlì díẹ̀ kí n tó máa lọ.
Ìyálóde ilẹ̀ Yorùbá ní ìyálóde Àgbẹ̀kọ̀yà látọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́.
Ìyá Wùmí náà.
Ó ń wẹ̀ lọ́wọ́ nígbà tí mo
Kí ni bàbá wa ṣe champagne àbí wá?
Níwọ̀n tó bá tí ice cube bá wà, a lè ṣe díẹ̀ mẹ́. Tí ò bá ṣe ice cube, anything tó má tó strong.
Lọ.
Ẹ̀lẹ́ olùdádùn àdúrà gbà ẹ̀lẹ́.
Ẹ pẹ́ fún wa.
Àdúrà gbà.
Ẹ ṣe o.
Ẹ kú tọ́jú kábíyèsí o.
Ikú ò ní yà yín o, àrùn ò ní yà yín o, ẹ pẹ́ fúnra yín o.
Bàbá sì ń kọjá gbóòrò.
Àwọn prophet tí wọ́n ṣe Zoom láti ní tòlótò, ọmọ ìgbógun ni wọ́n wà ní.
Ọmọ mi ni. Ah, that's good.
Wọ́n wà ní
Kálẹ̀ pé.
Prophet Larry Adéwọlé.
Ok, ọmọ mi.
Àṣẹ meeting kan ní conference.
Ọmọ mi ni.
Àwọn ló ṣe ó sọ àṣọ wọn máa kí àti.
Pé mo wà nílùú ẹ o.
Ẹbẹ̀ mo ti pè wọ́n lẹ́ẹ̀kan.
Ìyálòde gbogbo Àgbẹ̀kọ̀yà nìyẹn o.
Kó ní kí wọ́n.
Bàbá Èkìtì.
Àwọn fake Àgbẹ̀kọ̀yà tó ń Ṣẹ́ ń gbọ́?
Ìyá jẹ wọ́n tán bá dún kòkò.
Fún mi ti fẹ́ pẹ́ bá mi wá ṣàjà.
Tán bá ní pé mo ní ọmọ Ìgbòho fẹ́ gbégbé, sọ fún wọn pé wọ́n fẹ́ parẹ́ máyé.
Ó ti tán.
Wọ́n pé hello.
Ló máa ṣiṣẹ́.
Àwa níyà o. Ẹ sọ fún Ẹ sọ fún àpótí ẹ̀rí kó lọ mi mẹ́sọ́nù.
Sí wàhálà. Ẹ sọ fún ẹ ní pé kó lọ jókòó, kó gbàgbé wèrè orí ibú tí ò bá fẹ́ fẹ̀mí ẹ̀ ti ta káàdì.
Ó ti tán.
Kán má bàa fi ṣètùtù lẹ̀ Yorùbá.
Ó ti tán.
Àgbẹ̀rán o.
Ẹ ṣe, ìyá mi.
Ẹni tó bá ní bóun ní ti Sunday Igboho, níbi tó bá dẹ̀ ti rágbẹ̀kọ̀yà tiẹ̀, kó wá bá mi, kó wá báyà lóde, kó sọ bó ṣe rí Àgbẹ̀kọ̀yà rẹ̀.
Ìyálóde títí wọn yìí ṣe àfẹnujẹ́ o.
Ìyálóde International, gbogbo ayé lọ́mọ mi ò.
Látọ̀dọ̀ bàbá wa.
Ikú bàbá yèyé Aláàfin.
Lámídì
Adéyẹmí.
Ọláyíwọlá, Ọláyíwọlá.
Ikú bàbá yèyé.
Ṣáàgìrì.
Ọba Àtìbà.
Ẹ̀yin ni bàbá máa ṣáàbí máa ríra.
Ẹ ṣe, ìyá mi yóò.
God bless you. A máa délẹ̀ lérí.
Amen. Àwọn èèyàn wa.
Àpótí ẹ̀rí máa sọnù ń sìn láì.
Ẹ̀ ó dẹ̀ lè máa fi orúkọ náà pé ó ní.
Oníjì omi ń lu àwọn ọmọ Yorùbá ń jìbìtì ni.
Ṣé ń forúkọ Àgbẹ̀kọ̀yà
Yóò ṣe ábà kíní ẹ̀ jẹ́.
Wọ́n ti pọ̀ báyà á kó wọn ni.
Bẹ́ẹ̀ni.
Yóò belongs anywhere.
Ẹ wo ibi tá a lọ ní ìjẹta àbí bo ni mọ́tò ni bọ̀bọ́ yẹn rí, ó dẹ̀ trace wá, ó ní kẹ́nìkan lọ gba nọ́mbà yẹn. Mo ní nọ́mbà mi bóun náà ṣe jọ́ lágbẹ̀kọ̀yà làwọn máa ní kán lọ pé ó lágbẹ̀kọ̀yà làwọn. Mo ní ẹni tọmọ mélòó? Ó ní 20. Ó ní ṣùgbọ́n ẹnìkan tó kòkò mọ́ wọn fẹ́ mọ́ fìyà jẹ àwọn. Mo bá ní ọmọ bọ̀ lọ́dọ̀ kábíyèsí, ṣe Àgbẹ̀kọ̀yà, ṣe register wọn láwọn ọmọ kan tó ń pè bẹ́ẹ̀ àwọn òbí. Mo ní máa pè wọ́n kán wá sẹ́kọ̀ọ́, kán wá register.
Ǹjẹ́ ká parí dáńsọ ìnáka tó yà sọ́dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà lọ.
Ọ̀yá.
Bàbá máa fi sí Aláàfin a ṣe introduction pàápàá Adéníjì olóyè ní lẹ́kọ̀ọ́.
Kábíyèsí sá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọmọ yín ní pásítọ̀ ẹ̀ mọ̀ dáadáa, Reverend Paul Mojeed Abiola Gbádégẹṣin, Aláàfin tó ń lọ sípò láìpẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ.
Ọba tó jáde láti ilé wọn fẹ́ẹ́ tó
84, 48.
Ṣùgbọ́n a rí i pé òun ní upper hand lọ́wọ́lọ́wọ́ lágbára Ọlọ́run. Kẹ́yìn bàbá ṣàdúrà fún Adékọ̀dọ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló máa rí, àṣàdúrà fún.
Àṣẹ.
Àárí bẹ́ẹ̀, ó ti fẹsẹ̀ tẹ bí ó máa rí bẹ́ẹ̀.
Àṣẹ wá.
Iṣẹ́ wọn àbá.
Ayé gúnlẹ̀ náà wà, ayé yín máa gún ni.
Pẹ́ fún wa.
Ìyálóde Àgbẹ̀kọ̀yà.
Gbogbo Àgbẹ̀kọ̀yà South West.
Aláàfin ṣe pé nìyẹn ní ìyálóde wa nílẹ̀ Yorùbá.
Ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run mo tún ọ́fíìsì lọ́yọ̀ọ́.
Ọlọ́run má jẹ́ á padà yìnyín, Ọlọ́run jẹ́ kí Yorùbá já síwájú láéláéláé. Àwa gbé àwọn ìgbésẹ̀ kan nígbà tí Sunday Igboho há. Mo ṣe interview yẹn fún BBC, wọ́n ti fi sórí YouTube pé ègún wà lórí ìran Yorùbá, ní kán jẹ́ ká bára wa sọ̀rọ̀, ká wọ ègún yìí dànù. Mùsùlùmí ní bó ṣe ń wo ègún dànù, Christian ní bó ṣe ń wo ègún dànù, àwọn babaláwo ní bó ṣe ń wo ègún dànù. Ìlú kọ̀ọ̀kan ló ní ìlànà àti ìlú tó fi ń ti ègún dànù lórí ara wọn àti lórí ìlú. Àwọn Ìjẹ̀bú máa ń lọ ti ẹ̀ṣẹ́ iná bomi báyìí ni. Ọdún Èjì nífẹ̀ẹ́, ọdún iná dídá Èjì náà ń pè ọdún Èjì nífẹ̀ẹ́. Àwọn àgbà méje ló máa mú wá, ọba tán ògùṣọ̀ tiẹ̀ lára tiwọn, á bẹ̀ sí fi tán tàwọn olóyè, àwọn olóyè á bẹ̀ sí fi tán ti gbogbo aráàlú. Tí wọ́n ṣe ń lé nǹkan burúkú kúrò nílùú nìyẹn. Ẹ jẹ́ ká ṣe kíní yìí ká fi lé ègún wà. Abíọ́lá ló win election, náà máa ṣe ó dépò ẹ̀gbọ́n ẹ̀ náà gbé fún. Ó kú sórí ìdààmú yẹn ni. Ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n gbé pò fún. Àbúrò ló win, ẹ̀gbọ́n ló di president, acting president. Ó dẹ̀ continue bẹ́ẹ̀. Ọbásanjọ́ pẹ̀lú ẹni tó ṣe. Ọbásanjọ́ yìí náà ló ní Mi ò mẹ́ni tó máa, mi ò mọ, ó ní mo mọ ẹni tó máa dépò, ṣùgbọ́n mi ò mọ àwọn tí ò ní dépò o, nítorí pé o ti ní mind pé Ṣàgárí síbẹ̀.
ló máa gbé Fílẹ̀.
Awólọ́wọ̀ ò ní débẹ̀.
The best candidate.
Kí ni Yorùbá ṣe? The best candidate may not win.
Win.
Why? If he's the best, kí ló dé tí ò ní
Win?
Wọ́n dẹ̀ rí pé kò win lóòótọ́. Wọ́n tó gbogbo ẹ̀ parí fún àti kóòtù àti gbogbo ẹ̀, wọ́n jọ gbẹ́sẹ̀ lé fúnra wọn.
Akíndélé ló tún ṣe 12 to third.
12 to third. Yorùbá náà lè máa bá nídìí ẹ̀. Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n, Justice Ṣówẹ̀mímọ́ ládájọ́.
Àtàndá Williams.
Bẹ́ẹ̀ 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 ló ṣe wà lọ tá a fi pera wa jókòó nìyẹn. Àwọn ọba kan ta ríra wa pé jẹ́ ká panu pọ̀. Ibà burú ìbá dé, ọba kan ò bá lè ṣe nílùú ra wọn, kó ní kálukú ṣe tá a bá lè parí pọ̀ ṣe, kó ní kálukú ṣe nílùú ẹ̀. Èyí tó jẹ́ lànà Christian ló wà, kó àwọn Kristẹni jọ, kó àwọn pásítọ̀ jọ, gbogbo ègún burúkú yìí lórí ìlú kọ́lọ́n bá mú kúrò. Ẹ̀yin mùsùlùmí, ẹ jókòó àfa, ẹ jókòó àdúrà, ẹ bá mú kúrò. Àwọn babaláwo kọ́ dáfá, kọ́ ṣètùtù ńlù. Ọba tó bá jẹ́ pé lànà tiẹ̀ ìṣẹ̀ṣe ló mú dání, kó ní kálukú ṣe tiẹ̀ bẹ́ẹ̀, a ṣe nǹkan náà. Sunday Igboho yìí bọ́ lóko àhámọ́, bẹ́ẹ̀ ni kò kú sọ́hùn, nítorí pé gbogbo ẹni tó bá ti ń jàjàgbara kí Yorùbá lọ wájú, Yorùbá máa dà á, wọ́n máa gbé ṣubú, wọ́n máa sọ́dọ̀rọ̀ tán burúkú fún ni tó máa gbẹ̀yìn ẹ̀ níbẹ̀, bóyá ló máa dá. Ègún yìí la ní ká mú kúrò. A dẹ̀ ṣe ọmọ tó wá bá wa ṣe ń jọ́nà ní láàárín ìjọ 2 sí 3 la máa tó lè gbé ẹbọ yìí kúrò níbí o. Kí ló dé? Tá a bá ti gbé, ó ní táwọn máa bọ́ sí ni wọ́n máa túlẹ̀ níbi tó àhámọ́ tó wà. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Agbe o níjọ́ kejì, olójó máa rọ, òjò náà pọ̀. Ó lá gbé kínní ìdénú odò ọ̀sà, ó látọ̀sà á gbé lọ fọlọ́kun, olókun á gbé dẹ́kùdé Olódùmarè.
Olórí kábíyèsí.
Ó ní wọ́n wá kó nǹkan tí wọ́n ń wá lóde ọ̀run nínú ẹbọ yẹn tí wọ́n ń ṣàwárí ẹ̀ tí wọ́n tán rí, wọ́n wá kó nínú ẹ̀. Ó ní wọ́n wá mú lò, wọ́n wá ṣàdúrà fún wọn pé ẹni tó gbẹ́bọ inú àdúrà yìí ti gbà ń tẹ́ fẹ́ àfàṣẹ sí. Ó ní bẹ́ẹ̀, ó lọ ṣe bẹ́ẹ̀ tó Ọlọ́run sì gbà á sùn á sùn. Ó ń ṣàlejò wa náà ni.
It's a big commitment.
Yes. Ẹ ǹlẹ́ bàbá.
Ẹ ṣeun bàbá. Ilẹ̀ mọ́ mi àbá ti ṣe oúnjẹ tó lẹ́ẹ̀kan àbẹ̀tẹ̀ àwọn ìbàtẹ́ bá sì fẹ́ tán.
Ó dá báyìí, ó dá báyìí. Yorùbá ní gbogbo igi tó bá wà nílà wọn fi ń ṣe kín, wọ́n fi ń kọ́lé kín. Bí Yorùbá sọ nìyẹn.
Red wine wá. Ẹ sì jẹ́ bá mú sí wá sókè bàbá kékeré tó fẹ́ mọ́.
Jesus.
Sorry, my dear. Èwo ní kí n máa yín?
Ẹ jẹ́ ká túbọ̀ mú ìwà sí sọ àwọn òde tó bá fẹ́ mọ̀.
Juice yẹn ló máa da.
Juice.
Òun ló máa da torí òun ó máa kò sí.
Àní problem náà láti
Ọ̀rọ̀ kábíyèsí ṣe oníkan jẹ́ kan.
Èmi náà ti fẹ́ sọ bẹ́ẹ̀ pé ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ dúró.
Mo lọ́rọ̀ yín ṣe òwe ní kí n jẹ́ kán mú yòókù dé náà. N bá rí orange ni mi ní mọ́ sí.
Kábíyèsí o.
Ó lè gbé orange ni ẹ o. Yes, ó ti dà bẹ́ẹ̀.
À ń gbádùn yín, kábíyèsí.
Ẹ jọ.
Ok.
Níbo lọmọ yìí wà? Ṣé ń kọ́?
Ẹ jẹ́ kí n jẹ́ pé
Ọmọ yóò fi iṣẹ́ ó ti wà.
Bàbá wa kábíyèsí ló wá dé wa lálejò láti Èkó.
Hello, sir. Mo ti fẹ́ gbé fáwọn kábíyèsí, sir.
Hello, man of God. Prophet Larry, ẹ kú pàdé ọjọ́. Ìlú ẹ̀ ni mo wà báyìí o. Àmì ọjọ́ mo wà ní ọ̀dọ̀ kábíyèsí, mo wà ní palace mo wà báyìí, àwọn náà gbó wọn o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, bá ṣe dárúkọ ẹbí náà ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run á gbà fún wa. Àdúrà gbà. Yes, you are a good ambassador for Ayégúnlẹ̀. You are a good ambassador. Àrí yín àrípa tẹ̀kú. Ọlọ́run á jẹ́ kẹ́ lè kú dọjọ́ alẹ́ àjọṣe àṣeyẹ lórí ẹ̀ ní.
Ojú èsì yẹn náà.
Ṣe lára àwọn frontline leaders wa ní nínú association àwọn onítẹ̀síwájú Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
A máa tẹ̀síwájú ànílé ìròyìn o. Ọ̀rọ̀ wa náà la bá dọ́dọ̀ kábíyèsí. Mo máa bá wọn sọ, máa fi wọ́n sórí platform. So àwọn á lè follow wa, wọ́n lè máa mọ nǹkan tó ń lọ. Lórí WhatsApp message, a lè máa exchange. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmín, àmín Ọlọ́run, àmín. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe kí n ṣe mọ́. Thank you very much. God bless you. Àmín, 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 àmín lórúkọ Jésù. Àmín o. Àmín Ọlọ́run. Àmín. That's right. Àmín, àmín Ọlọ́run. Ẹ wọ́n ní díẹ̀ díẹ̀.
That's the place.
Ok, màá sọ fún Reverend kó pè yín. Bàbá ti dánwò.
Èwo lẹ fẹ́ bẹ̀?
Ẹ mú wọn ní ẹ fún wọn.
Ṣé kí n fún
Ẹ ṣé.
Ẹ fi díẹ̀ sí.
Thank you. All right. Wọn náà fẹ́ kí kábíyèsí.
Ah, Sẹ́miu, mo máa jẹ́ kó ọmọ bàbá o, bàbá.
Kú yálà bẹ́ẹ̀ lẹ́wà.
Kábíyèsí, ọmọ kan bẹ àṣírí ìjọba alábùjá.
Ẹ ṣé gan ni bàbá ẹgbẹ̀lẹ́.
Ẹ bá ti ń lọ, ẹ ṣe mọ́, ẹ ṣe.
Ogun àmì.
Ọmọ kan wà tí mo fẹ́ pé tábà parí mítì ẹ̀ka wo díẹ̀.
Àmín, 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 àmín.
All right.
Kábíyèsí, ọba Jagbóló, ọba Jagbóló kí ẹ.
Á dáa fún inú adùn, inú adùn, á dáa fún inú. Wàá mọ̀ ṣe. Àdúrà gbà o. God bless you.
Màá pè é later, màá pè é later, ṣùgbọ́n Ìyálóde Àgbẹ̀kọ̀yà ìlú Ọ̀yọ́, Aláàfin.
Màìjà, bó o ní ṣe dáadáa.
Ìyálóde Àgbẹ̀kọ̀yà.
Kọ́pù ẹ̀dá.
Ah, mo ti tó mbẹ.
Ṣé o ti rí wọn?
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan. Ẹ ṣé.
Àgbẹ̀kọ̀yà gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹgbẹ́ tó kù wá.
Ọbẹ̀ ni.
Ìyá mi, ẹgbẹ́ wá, ẹgbẹ́ wá bẹ́ẹ̀ sóyè pọ̀ nbẹ̀ ni.
Ọmọ yìí, mo fẹ́ kó mojú yín, àwọn ọmọ ọkùnrin tó lè sọ yẹn di.
Màìjà, bó o ní ṣe dáadáa ni.
Mo ti fún ọ níbì kan tó máa lò.
Títàn ní dé bá yín o. Ògo yẹn máa jáde lágbára Ọlọ́run.
No problem. Ẹ ṣé.
Wọ́n ṣàdúrà fẹ́, màá pè é later, sọ̀rọ̀ wa, màá jọ bá kábíyèsí sọ̀rọ̀. Take care, my dear. God bless you.
Okay. Ẹ ṣé.
Kọ́ọ̀pù kẹyọ kan.
Mo fi ń tẹ́ ìyá mi, mo ti lò kan. Bàbá ẹ kìlọ̀ mi lò.
Ẹ mo ti mú un máa mo fẹ́ mu.
Ṣe nípa à ń ṣiṣẹ́ ìlú báyìí.
To your health, kábíyèsí.
Nípa ìgbàgbọ́.
Sí ẹ.
Ọ̀gá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa rí òun.
Àṣẹ, àṣẹ bàbá, àṣẹ.
Ọlọ́run ṣàdúrà fún
Àṣẹ bàbá.
Àní wá bí lásán, kábíyèsí.
Cheers.
Àmọ́ rí yín bá o.
Kábíyèsí sà.
Kábíyèsí bàbá.
Ká má rìn ká má yan ní falala, à ń jọlá Jésù falala. Àwa ọmọ aládé.
Eléyìí is a pleasant one. It tastes well.
Ẹ ṣe ó sì dàgbà mọ̀ mọ́. Bàbá àbí tó gbé òbá ṣé kátàlẹ́ bá ń
Ah, ó ti gbà ṣe ṣíṣà. Ọ̀nà pọ̀.
Eléyìí bí gbàtà tún fi mọ̀ lù sí.
Ẹ ó dáa tó ó kò dáa lójú
Ẹ kò sí problem, sir. Àṣọ ọ̀tá bá dé adé lálẹ́.
Our next visit to this place, a máa láti yín sílẹ̀ ká tó wá.
Thank you, sir. Ẹ ṣé, sir.
A prepare àjọ ṣe dáadáa.
Very well, yes, sir. Ẹ ṣeun. Àní kánjú rárá ń gbà náà.
Yes.
So, Reverend Paul, ó kù sọ́wọ́ ẹ̀ wá ti dẹ́kọ̀. Perfection kìíní platform yẹn kan ṣe ká include wọn. Aláàfin, Bá ń gba nọ́mbà bàbá síbí.
Bàbá. Kábíyèsí.
Ẹ máa tilẹ̀ send, máa send kíní declaration sí yín sir.
Okay.
But wọ́n máa mú wá ní
Ní physical.
Ó dẹ̀ ṣe bí bàbá gẹ́ náà ti tẹ̀.
Ẹ àwọn náà èmi gan náà ní kíkọ́ tó wà ní mọ́tò.
Ẹ má wọlé, a máa ṣe mítì lórí ẹ̀.
Yes.
Kábíyèsí.
Ṣé kí n bá yín fi sí?
Nọ́mbà yín, sà.
Mi ì bẹ̀yìn iṣẹ́ fún iṣẹ́ ìyá.
Kí lẹ sọ?
Ó ní mi ò bẹ̀yìn níṣẹ́.
32.
33.
Okay, sir, sorry.
Ìyá gbogbo yín mo jẹ́, mo wà lórí àga náà.
And we are proud of that. Òun náà lè ṣe gbọ́dọ̀ máa bínú sí wa. Torí ìyá tọ́mọ ẹ bá ti pọ̀, ìbínú.
Ìbínú.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ
Ọlọ́mọ jẹ́ àtọmọ ìrìn àtọmọ dídì.
Àmín.
Ẹ wo ojú rẹ́fúrẹ́ gbà lọ.
Ẹ ó ṣàkíyèsí pé sùúrù màmá yìí pọ̀.
Ẹ́.
Mo ní Reverend ṣàkíyèsí ní ẹ̀mí ló ń bá sọ̀rọ̀ pé sùúrù Ìyá ìyá pọ̀.
Pé mo ní sùúrù. Hi Reverend, ṣé bẹ́ẹ̀ wà ní Èkó lọ́dọ̀ yẹn? Ṣé mọ̀ pé kó má tutù?
Okay.
Ṣé mọ̀ pé padà wá?
Kábíyèsí, mi náà gba nọ́mbà yín lọ, bàbá.
Ohun tí mo dẹ̀ fẹ́ràn ẹ̀rọ nìyẹn.
Abẹ́ ti gbà. Say the truth and let the devil be ashamed.
Wọ́n gbà kó sọ ẹ̀.
Yes, sir.
Ọba Agbọ́lá Àkànbí.
Mo rò pé ó kọ́ tí yín náà ní ìbá ní.
Bẹ́ẹ̀ ni, olùwé tí wọn náà.
Àwọn
No, wọ́n ní nọ́mbà wọn.
Títí wọn ní mò ń.
Ọba
Aláyégúnlẹ̀.
Aláyégúnlẹ̀. Ọba
Aláyégúnlẹ̀ ọ̀fà Ayégúnlẹ̀ Èkìtì tí ò pé méjì.
Kò sì ní pẹ́. Ẹ̀ẹ́dẹ̀ rí ẹ̀mí gúnmọ́ àtàláfíà.
Àmì Èdùmàrè. Kábíyèsí, ẹ tó máa bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá o. Kò sí ìgbà tá a kan lẹ̀kọ́ pálásì yìí, tá a bá ti nípa àwọn ọmọ Sunday Igboho dé, wọn á ṣe fún wa.
Lọ́wọ́ kan.
Bẹ́ẹ̀ ni, ibi kíní òkú ìyá bàbá wa Sunday Igboho, àgbàgbé ọ̀rọ̀ ikú gbàgbé wọn, àrùn gbàgbé wọn.
Mo wà ń bẹ̀.
Mo mọ̀ ìrìn àjò yẹn pọ̀.
Bẹ́ẹ̀.
Ó yẹ ká wá fún wọn ní kínní bí ó kù ọjọ́ 3 la sọ fún bàbá. Bàbá ní lábẹ́ bó ti wù kórí òun máa débẹ̀. Wọ́n dẹ̀ gbéra láti bíbá yìí, wọ́n bá wa dé Ìbàdàn. So wọ́n níbi tí ọmọ Yorùbá bá ti ń lọ làwọn ń tẹ̀lé.
Pàápàá jùlọ ohun tó mú wọn yẹn jáde, ẹni tó náà bá fún ní làákàyè ṣe sùúrù ẹ̀jọ́.
Ṣé nọ́mbà kábíyèsí?
Wọ́n ní kí n ṣe ẹjọ́.
Hello, sir. A wà ní ọ̀dọ̀ kábíyèsí Aláyégúnlẹ̀ lẹ́kìtì.
Èmi náà gbà lọ́wọ́ àwọn nọ́mbà lọ́wọ́.
Ẹ máa sọ̀rọ̀, màá rán yín létí, sà. Màá rán yín létí, bàbá.
Hello bàbá. Ṣàlàáfíà lẹ́wà bàbá. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ 3. Ẹ kú àgbà. Ẹ kú àgbà. Ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa. Ẹ ṣé o. Àmín, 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 àmín. Kọ́ àdúró tì wá. Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ̀ẹ́dí tọ́kì lẹ́fẹ́ gbà bí 50,000.
Bẹ́ẹ̀ni. That's bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé. Bẹ́ẹ̀ni. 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 Ẹ ṣé gan ni, thank you. Thank you. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Kábíyèsí aláyélúwà.
Ẹ̀lẹ́ bàbá.
Wọ́n rí ọdún kábíyèsí.
Wọ́rí ọ̀gìdì ni.
Yes.
Bàbá Bánjí, Professor Bánjí Akíntóyè. Professor Bánjí Akíntóyè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé bàbá.
Against
Ẹ ṣé o. Ẹ ṣé o. Okay. Thank you. Oh, how are you?
Ẹ ṣé bàbá.
Lawyer. Yeah, the lawyer, how are you?
Thank you, sir.
So bàbá mi, bí mo ṣe ń sọ lọ́sà.
Ẹ ṣé o.
Ìyálóde tó ní ó guarantee wa ní nothing less than over 40 ọba. Kìíní òun yìí lókè òun.
Ní aago mélòó?
Àjọ ṣiṣẹ́ ìpapọ̀ náà táwọn bá ṣe.
Ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, màá pè yín.
Màá bá yín sọ̀rọ̀ later Mo wà ní tìkan.
Ó dà.
Màá bá yín sọ̀rọ̀ later, mo wà ní tìkan.
Wọ́n wà handy pẹ̀lú àwọn nǹkan tó máa kó lọ.
We have it.
Ẹ ti ní list tí wọ́n lọ.
So bàbá mi, fún ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ sà, lára ìdúpẹ́ tẹ́ máa bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá, tá a bá dé bíbà yìí, àwọn kábíyèsí tó yẹ ká lọ rí, àwọn kábíyèsí tó ti bá sọ̀rọ̀, tán retí wa tá a wà ò mọ̀. Ṣe mọ̀ pé ìgbà mi a máa rò pé àwọn ọba, àwọn kábíyèsí wọn fẹ́ràn wa, bọ̀tí bá máa sọ fún wa pé àwọn ti bá wọn sọ̀rọ̀, wọ́n retí yín, wọ́n mo lè jẹ́ pé wọ́n jẹ́ kan gbòógì lẹ́kìtì tí ò fọ̀rọ̀ ìgbáyé gbádùn ọjọ́ ọ̀la Yorùbá ṣeré. Lẹ́ni time tá a bá kanlẹ̀kùn bíbá yìí, even time tí mo bá ń travel, mo bíbá ni máa ń gbà lọ sọ́nà ìlú mi, inú mi dùn kò tí láti mọ̀ ẹ̀sà tí mo bá yà sọ́dọ̀ bàbá ẹ, kò sí pé ó sọ fún mi pé òun mò ń bọ̀. Wọn kọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa béèrè lọ́wọ́ mi ni pé ṣàlàáfíà ni Sunday Igboho wà? Ṣàlàáfíà ni Sunday Igboho wà? Tí n bá dẹ̀ ń lọ
Gbogbo àtọ́gbọ̀n yẹn bá dé, wọn ní fi Gbogbo wa tá wà bí wọn ní fi wá
Àmì àṣẹ. Tí n bá dẹ̀ ń lọ sà, tí n bá dẹ̀ ń lọ, bàbá máa sọ statement kan nígbà tí àwa àti reverend wá bíbá yìí, wọ́n dáná fún wa, wọ́n ṣe wá lálejò. Nígbà tá à ń lọ, ń tán fi advice wa, ọ̀rọ̀ ìṣítí tó sọ fún wa gbẹ̀yìn ni wípé iná náà ò gbẹ́dọ̀ kú o. Èmi máa mú ọ̀rọ̀ yẹn dání, iná náà ò gbẹ́dọ̀ kú. Bàbá ní pé kí àwọn dìde, kì í ṣe torí ìta wọn, but torí ọjọ́ ọ̀la Yorùbá.
Generations coming.
Yes. So bí reverend ṣe pè wọ́n lẹ́ẹ̀kan, òun ló jẹ́ kí inú mi dùn pé yes, lára àwọn bàbá tí àwa tá a wà lẹ́kìtì tá a fẹ̀yìntì, tá a bá gbọ́ pé àwọn ọmọ tó jẹ́ ti Sunday Igboho, wọn á dìde. So ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, kábíyèsí.
Ọlọ́run ọ̀gá ṣe àdúrà gbàsà.
Àdúgbò àdúgbò o.
Torí àwọn ọba tó bá rí báyìí, ẹ mọ̀ pé Ọlọ́run ló yàn wọ́n sípò. Àwọn ọba wà tó jẹ́ pé adélé ayé ipò ń wà, àfọwọ́ wa, àfagbára wa.
Bẹ́ẹ̀ni, kì í ṣe fá.
Ó wà bẹ́ẹ̀ láyé, àfọwọ́ wa, àfagbára wa ọ̀tọ̀. Kì í ṣe pé kò ní débẹ̀, á débẹ̀, ṣùgbọ́n iṣẹ́ tọ́lọ́run ṣó máa jẹ́ Oko tó wà ń bẹ̀ ni.
Ṣé ó lè jẹ?
So, àwọn tí Ọlọ́run bá ránṣẹ́ báyìí tó gbé dépò, ẹ̀ rí i pé kì í ṣe nítorí owó, kì í ṣe nítorí nǹkan kan. Kí lẹ́ni fẹ́ gbé fún wọn?
Kò sí o. Àwa la tún Àwa la tún gbà lọ́wọ́ wọn tá a bá ti gbà.
Wọ́n á jẹ́ṣẹ́ yẹn. Wọ́n á jẹ́ṣẹ́ yẹn pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run fún wọn wọ́n máa fi jẹ. Mo sọ fún yín nígbà tá a wà ní òde Sunday Igboho pé bí ń ṣe pàdé ẹ̀ bí mo ṣe dìbò àwa ni. Torí ẹni tó bá jáde bẹ́ẹ̀ yẹn, kò jáde nítorí ó pé ẹ̀gbọ́n mi wálé tọ́látọ́lá towótowó, ó wá dá iṣẹ́ ọ̀gbìn lẹ̀ ká máa jẹ pẹ̀lú ₦500 million. Ẹ̀dẹ̀ parú èèyàn bẹ́ẹ̀ sóko, gbogbo owó yẹn run dream ẹ̀ fún ìlú ẹ̀ àtàwọn aráàlú kan lè jẹun kan yó, ó bọ́ sófo.
Bàjẹ́.
Lórí kíni ẹ̀ wá ń bọ́ ọmọ sùn, ẹ̀ ń bá ìyàwó ilé sùn, ẹ̀ ń bá ọmọ ìlú ọmọ ìlú sùn, ẹ̀ ń bá ẹ̀gbọ́n àtàbúrò sùn, ẹ̀ ń bá ìyá sùn pẹ̀lú ọmọ ẹ̀ nínú oko. Ó ní kí ló dé? Ẹni Ẹni agbára wà lọ́wọ́ yín.
Abomination. Abomination.
Wọ́n bá ti pàdé àwọn ọmọ wa lóko, àbọ̀ ẹ̀dà káṣọ náà sọ yẹn, àbọ̀ ẹ̀dà akádàbò lè jìkà ibi tó lulẹ̀ sí pẹ̀lẹ́ díẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa wá sùn. Ọmọ ìwà dìde, kò gbó lọ́wọ́ èèyàn kọ́kọ́, ẹnìkan ò kó owó tá a bọ̀ fún. Gbogbo ohun tó bá gbà ní ẹ̀mí ara ẹ̀ ló fi lakú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ fún ṣe.
Lone Ranger.
Ó lọ lọ́bùn mú kan Fúlàní kan lọ nínú ilé olórí wọn ló ti gbàbọn lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní kíbẹ̀ kó bá lọ. Ó ní kì í ṣe pé òun ò ní kú, ṣùgbọ́n ibikílẹ̀ tó sọ ewùrà ẹ̀ kó tó sọ dàpọ̀ ṣu nǹkan ṣe ẹ̀ mọ̀ pé ọkùnrin wà. Ọlọ́run dẹ̀ gbà fún un tán. Kókó nǹkan tí ń fi wá lọ nìyẹn.
Níjọ́ tí n sì wá délé báyìí, ìjọ náà Ọlọ́run tún pè lọ́mọkùnrin fún mi. Pé bàbá ìjọ fún mi níṣẹ́jú 5 ní ẹnìkan fẹ́ ṣe fún ìyàwó mi ní ẹ̀bùn burúkú kan sìn. Níbi tó wà ń bẹ̀ làmì ara ti sọ. Ìyá náà lè mú nǹkan wá fún ìyàwó ẹ̀ ní lóòótọ́. Tó bá lọ síbi tí ìyàwó ẹ̀ ń gbé, ó mú ìyá yẹn dé. Mo sọ fún yín pé ẹnìkan fẹ́ fún ìyàwó mi lẹ́bùn burúkú, yóò mú wọ ẹgbẹ́ àjẹ́ ni. Ìyá náà ni. Mo sì ní kó máa tẹ̀lé wa bọ̀.
Ìfura.
Ìyá náà ni ìyá bá kúnlẹ̀, kó jọ torí Ọlọ́run, kó jọ torí Ọlọ́run, ọ̀rọ̀ táwọn lè sọ nínú yàrá ni, kì í ṣọ̀rọ̀ ìta gbangba. Ó ní mi ò bá yín ṣe, bá yín ṣẹgbẹ́ o. Ìwọ mo sọ fún ọ̀rẹ́ òṣì kí ní kan ò pẹ̀lú ìyá yìí, kí ló ń wá lọ́dọ̀ ẹ̀? Ó ló lóun fẹ́ ra nǹkan ni, ló bá dẹ̀ ní èmi náà mú nǹkan wá fún ẹ o. Ó ti yàwó ti gbà. Ọlọ́run ló ṣe pé kò tí ì lò, kò tí ì mú lọ ẹnu. Ó ní tòun dẹ̀ náà fẹ́ mú, wọ́n fi fẹ́ lọ fún láti ó lóun náà wá Ó lóun náà fẹ́ gbé ṣubú.
Bẹ́ẹ̀ni, ìyàwó ẹ̀.
Torí ẹ̀ náà ṣe wù ká bá mélèé sínú ẹgbẹ́ awúlò ọwọ́ á tètè bá. Ara dẹ̀ fún bẹ́ẹ̀ ní ẹ̀jọ́ bàbá mọ̀ ń bọ̀, ẹ̀ fún mi ìṣẹ́jú 5 àdé ń sìn.
Ọkùnrin gbáà nìyẹn. Example.
Ọlọ́run gbà fún. Ọlọ́run tún wá pọ́nlé fọ́dà. Commissioner of police Jude.
Tẹ wà ń bẹ̀.
Ní wọ́n wà nílẹ̀. Ah, ẹ gbà wá, ẹ gbà wá. Ó ní kí ni mo dé sí hòtẹ́ẹ̀lì sí bí ọdún bí lọ́yọ̀ kí n dé sí, mo ti wà lóòtẹ́, mo ti wà lóòtẹ́. Ó mú mi wọ yàrá ẹ̀, ó mú mi wọ inú gbogbo ilé. Ẹjọ́ ṣeré ń bẹ̀ lóríṣiríṣi. Commissioner ní kó gbà wọn, wọ́n ti mú DPO òun lẹ̀ síbi kan. Àtàwọn ọlọ́pàá tó tẹ̀lé, wọ́n bọ́ wọn sí ihò. Short maker ló wà nídìí, boxer ló wà nídìí.
Ọlọ́pàá Nàìjíríà.
Ọ̀gá ọlọ́pàá tó lídìí lọ, wọ́n ti bọ́ sí o. Wọ́n tiẹ̀ fún DPO yẹn ní ọ̀wọ̀. Wọ́n ò dé òun lọ́wọ́. Àwọn tó kù wọ́n dé wọn, wọ́n fi okùn igi so wọ́n lọ́wọ́ báyìí. Níbo leléyìí? Ó ní ìlú báyìí sí ìlú báyìí làwọn gbọ́jà mẹ́ kí ọlọ́pàá dẹ̀ lọ. DPO tó wà ládùúgbò ló wá ká wọn. Wọ́n gba bẹ̀ lọ, wọ́n ṣe dè wọ́n, wọ́n gba ogun ọwọ́ wọn lẹ̀. Ó ní gbogbo kábíyèsí ẹjọ́ ìfẹ́ kẹ́ lọ, ẹ fún mi ìṣẹ́jú 10. Ibi tó ń sọ yìí ò mọ bó ṣe jìnnà tó àá ó ní láàrin ìlú mi ní ìṣe ní mo bó ṣe láti bí dọ́yọ̀, láti bí dé kinní kan, kò síbi tí mọ̀.
Ìyẹn Ìgbòho.
Wákàtí kan bẹ́ẹ̀ ni lọ́sẹ̀kẹsẹ̀ ó lè gbéra. Ọmọ kan ṣoṣo ló mú sí mọ́tò. Ó lẹ́ni tó ń lọ jagun. Mo tún pè padà pé wá kó o gbọ́n tán ló ṣẹlẹ̀. Wọ́n náà Ẹ wọ́n náà dé ní kalẹ̀, wọ́n mú àwọn ọlọ́pàá lẹ̀ gbàgbọ́ lọ́wọ́ wọn.
Ojú ogun ló ń lọ yìí.
Tó dẹ̀ ná ọmọ kan ṣoṣo ló mú wọ mọ́tò. Ní àwọn àpò wọn dé bí sí àjọ dé sìn. Ẹ̀ẹ́jọ dé sìn. Ó dàgbà tó rán kó lọ pè yàn wá. Ẹ̀ẹ́jọ dé sìn kẹ́. Ilé ni àwàdà ni o. Ó kó wọn dé o. Kọmíṣánná ti padà sọ́fíìsì. Ó dẹ̀ ń pè lójú wa pé mo ti dé o, ọ̀gá, mo wà ń bí o, wọ́n sì mo sì kó wọn wá, àwọn ọlọ́pàá yín wà ń bí o. Òun ló bàṣírí
Nigeria Police.
DPO, òun ló fún ṣòkòtò òun tó wọ̀. Nígbà tí kọmíṣánná dé, kò tiẹ̀ sọ pé àwa lórí ìjókòó, kó máa tijú pé mi kọmíṣánná.
Dọ̀bálẹ̀.
Straight away.
Lèmi dé sí.
Lọ́mọ DPO yóò ní ẹnì kankan sọnù lẹ́nu kankan, ìbọn ọ̀bẹ ní kankan láwọn ìbọn fún wọn, wọ́n kàn ya wèrè tán yà ní àwọn ìbọn fún wọn ní kankan nínú wọn, àtọ̀tún àtòsí sójà. Èyí tó wá overpower ló wá overpower àwọn ọlọ́pàá náà. Àwọn gan nìgbò wá ló dojúkọ. Bó ṣe gba àwọn ọlọ́pàá ló tún kó nínú wọn náà dání. Bá kọ́ wọn ní DPO dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ká dẹ̀ bọ́ sí kọ̀rọ̀ ká máa sọ tiwa. Bá tún rú níràwọ̀ rẹpẹtẹ kan wọlé nínú sójà. Ìwọ tún lé léyìí Sunday, ṣé máa ráyè bẹ́ẹ̀ sọ̀rọ̀ lé ní àá ó lè kó mo ti wọlé lé àdúgbò sí tó lè bá wa a máa parí ọ̀rọ̀ wa kó ń dòlà lóhùn. Ó lọ́ọ̀rẹ́ òun ni wọ́n ti ń ṣe lálejò kí n jẹ́ ká máa lọ sọ tiwa. Ohun tó ló fogun tó jà yẹn wọ́n á gbọ́. Kò bẹ̀rẹ̀ yẹn, kò ṣàlàyé fún mi láti bẹ̀rẹ̀ òpin. Nígbà tó wá kàn ọ̀rọ̀ bàbá àtọmọ ìwọ pẹ̀lú kábíyèsí lẹ́jọ́ mu.
Ọjà ẹ ó ti tó, mo ti wà òkè.
Ẹ mú díẹ̀.
No, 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 mo ti wà òkè.
Mo ti fẹ́ fi sí wọn láwọn òun.
Now Ṣàlàyé fún mi nígbà tó rọ̀ kan.
Ẹ má dá sí ti bàbá.
Gbogbo náà kọ.
Eléyìí ni.
Ẹ má bínú pé mo.
Yára jù.
Mo fẹ́ interpolate.
No, ẹ ṣe sá.
Kábíyèsí, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Ó wá ṣàlàyé gbogbo kìíní yẹn fún mi. Wọ́n ṣe pa olóbìnrin kọmíṣánná kan, ó lè sọ fún un tí kìíní táwọn ará bíi ń dánwò yìí á yíwọ́ ẹ̀ control wọn rárá. Àtòkè ní o, àtòkè ní o, táwọn bá kó wọn á ní káwọn dá wọn lẹ̀. Bí a lè fi máa ṣe kíní báyìí o, ẹ bá ń dà wọ́n lẹ̀, àwọn tó ń pa àwọn èèyàn wá ń bá àwọn náà pẹ̀lẹ́ sí pa wọ́n wọn.
Ẹ gbé fún
Ó ní bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn. Òun dẹ̀ sọ fún mi yẹn pé téèyàn kan bá pa èèyàn ń sùn, wọ́n á pa padà.
Very
Kò sọ̀rọ̀ report mọ́ pé ẹ̀wọ̀n ṣe kíní kan bí kan wá lọ kó wọn kíní kan ní. Wọn bá ń ṣe cooperation níbẹ̀ mọ́ ìyókù sí ìjà ni. Ibikíbi tí wọ́n bá ti attack ẹni Yorùbá máa, àwọn máa attack ibẹ̀ padà ni. Until your mark say go, bí tíjà ti bẹ̀rẹ̀. Ó ń dẹ̀kọ̀ àwọn ọ̀rẹ́ òun tó wà nínú sójà pé your mark say go, àwọn náà fún un nímọ̀ràn. Ìjọba wà lẹ́yìn àwọn èèyàn báyìí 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 báyìí, nǹkan báyìí báyìí ni wọ́n ń ṣe. Kò ṣe é sọ́ta o. Ìdí tó ń fi ní ká wọlé, ká wọlé nìyẹn. Àwọn eléyìí ní tó jẹ́ code bẹ̀, ó sọ, kò ṣeé sọ lórí microphone jọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó yé mi, bàbá mi.
Nǹkan ọmọkùnrin náà dẹ̀ fi ń tọ́jú ra wọn ní kí n gbà. Ọkùnrin lẹ́yìn náà, mo gbúrò yín, bàbá jagunjagun nìyí. Òun pẹ̀lú àwọn ọmọ mi méjì lọ́jọ́ jagun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Òun pẹ̀lú Bígì àti Saddam. Wọ́n wà lọ́pọ̀ ní opposite ra wọn ní o, ṣùgbọ́n wọ́n mọra. Wọ́n jà fún Mọdákẹ́kẹ́, àwọn tí bí jà fún Ifẹ̀.
Mọ̀dá Ifẹ̀.
Saddam àti Bígì jà fún Ifẹ̀. Ìgbòho jà fún Mọdákẹ́kẹ́, wọ́n jọ fèsì ra wọn. Wọ́n wá mọra.
Láti bẹ̀yẹn lọ.
Wọ́n ti mọra tẹ́lẹ̀.
Àìsí.
Ibi tí àwọn méjèèjì ò mọ̀ pé àwọn jọ wà lójú ogun yẹn ni, ṣùgbọ́n àwọn tó wà lẹ́yìn àwọn Saddam nínú wọn, ìbọn ẹ̀ wọlé sára Sunday. Ah! Sunday máa balẹ̀ níbi ìrọ́. Bígì bá gbé, Bígì yẹn heavy gan. Tó bá gbéyàn kọ́rùn, ó sì ń jà lọ, àwọn yìnbọn lọ, á lè gbéyàn kọ́rùn. Tó bá rí i pé stress pọ̀, agbèsẹ́gbẹ̀gbó akọ fèsì ogun yẹn débi kan náà. Òun ń lo ìbọn, àdá àbí ọ̀bẹ ló ń lò. Tó bá ti fọ̀bẹ yọ báyìí, tó bá yìnbọn kókókó bá atẹ́rí sí bọ̀ báyìí. Wọ́n tó yìí máa ṣe tó bá ti gbójú sókè bá wọlé oríkodò. Tó bá ti wá rìn, tọwọ́ ẹ̀ bá ti kàn ẹ́ láṣọ báyìí, ìyẹn ti dòkun. Ó mọ ọmọ Bígì.
Bígì yóò.
Orí pálásì.
Mi ò ń wẹ̀, mi ò ní máa wo ṣé mọ̀.
Ó mọ̀ pé òun ni.
Mi ò ní máa nígbà tí ni mo bèrè pé ta lè
Tọwọ́ ẹ̀ bá ti kàn ẹ́ láṣọ báyìí,
Ó parí.
Bígì.
Ó kàn máa lọ ẹ lọ́rùn báyìí, á dẹ̀ fi gbé ọ̀rọ̀ sókè báyìí, bọ́ọ̀lù yẹn bá ti dá fọ̀bẹ sí. Ayé sókè bá ti yẹ.
Adérọ́bà.
Bígì Àdìrọ̀bà kè wálé. Ọmọ táwọn yóò sọ̀rọ̀.
Èmi náà máa kí bẹ́ẹ̀ yẹn.
Yíyà dáadáa, kò ń lè gbé, kò ń jẹ́jọ́
Mo máa ń dákẹ́, mo kàn rí pé ó huge ó.
Ah, weight lifter ní gbogbo ìlú ṣe.
Àdúgbò gbogbo mo ti gbé nulẹ̀, mi ò mọ̀.
Kì í fẹ́, kì í fi.
Wọ́n bẹ́ẹ̀ ni mo ní èèyàn máa bèrè pé ta lẹni yìí, mi ì béèrè pé ta lẹni yìí, mi ní béèrè.
Gbé Sunday pé ah, lágbára gbọ́dọ̀ ṣe báyìí ṣùgbọ́n.
Ẹ̀ bọ̀ síbẹ̀, ẹgbẹ́ náà ló wà.
Ẹgbẹ́ náà ló wà.